Tí a bá fẹ́ da ètò rú, tá a fẹ́ da ètò rú, tí a sì fẹ́ da àṣà àti ìlànà àti ìṣe tí ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, tá a fẹ́ dànù, tá a sì fẹ́ da nǹkan rú bó ṣe yẹ, ẹni tó bá kàn nínú ìlànà àti nínú ètò ló yẹ kó jẹ́. Bẹ́ẹ̀ ni. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tí ó yẹ kó bọ́ síbẹ̀, níwọ̀n ìgbà tóun náà bá ti sọ wípé rárá, póun ò ṣe, póun ò jẹ, kí ló dé? Ẹjẹ́ agbádé fáládé. Bí àṣà bàbá Ọlátúnbọ̀sún Ọládàpọ̀, bí bàbá ọpẹ́, ẹjẹ́ agbádé fáládé, ẹjẹ́ agbádé fáládé, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ, bó ṣe tọ́. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe yẹ kó rí, òun ló yẹ kí wọ́n ṣe. Ọ̀nà tó bá yẹ kí wọ́n tọ̀ ń ló yẹ kí wọ́n gbà. Ohun tó bá yẹ kí wọ́n ṣe, òun ló yẹ kí wọ́n múlò. Kí wọ́n má fi ẹ̀tẹ́lẹ̀ palàpalàpá. Ohun tó bá yẹ ni kí wọ́n ṣe. Kétò àti ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má bàa dàrú. Kétò àti ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má bàa dàrú, kó má bàa gun. Bẹ́ẹ̀ ni.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe, ọwọ́ wa láfi gbẹ̀tọ́ wa láṣẹ Èdùmàrè. Kí ni ohun tá a mú wá lórí ìkànnì fún tèní gẹ́gẹ́ bí ìṣe wa? Òun náà ni ọ̀rọ̀ lórí yíyan Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, yíyan Olúbàdàn tuntun lẹ́yìn tí ọba Lékan Balógun tí ó lọ jẹ́ pé àwọn baba ńlá rẹ̀, tó lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Gẹ́gẹ́ bí àṣà nílẹ̀ Ìbàdàn, lẹ́yìn ọjọ́ 21 tí Olúbàdàn kan, ọba Olúbàdàn kan bá ti wàjà, tó bá ti gbéṣẹ̀, ó ní àwọn ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn ni wọ́n ó jókòó bíríkótó bíríkótó, ni wọ́n ó fohùn ṣọ̀kan láti mú orúkọ ẹni tí yóò di Olúbàdàn tuntun fúnlẹ̀ Ìbàdàn láti mú lọ sí ọ̀dọ̀ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó sì máa ń léwájú ìgbìmọ̀ lọ́balọ́ba, ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn, ó ní ẹni tí ipò rẹ̀, ẹni tí ipò oyè rẹ̀ tó bá súnmọ́ ẹni tó fẹ́ di Oníbàdàn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí ó ṣe wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ó fẹ́ di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn gẹ́gẹ́ bí ó ṣe wà ní ìlànà, ẹni tí ipò rẹ̀, tí ipò oyè rẹ̀ tó tún súnmọ́ ọba tó gbéṣẹ̀, ìyẹn ọba Lékan Balógun tó gbéṣẹ̀, ẹni tó súnmọ́, tí ipò oyè rẹ̀ súnmọ́, òun ni yóò di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun, tí í ṣe Owólabí Ọlákùlẹ́hìn. Ẹni tí ipò rẹ̀ bá, ẹni tí ipò rẹ̀ tó wá súnmọ́, tó ga tẹ̀lé ti Owólabí Ọlákùlẹ́hìn, òun ni yóò wá jẹ́ bí, òun ni yóò léwájú ìgbìmọ̀ lọ́balọ́ba yẹn tí wọ́n jọ ṣèpàdé, tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ fohùn ṣọ̀kan láti mú orúkọ ẹni tí yóò di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun láti mú lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́lù. Lẹ́yìn tí gómìnà bá ti buwọ́lù orúkọ yẹn, ó ní àwọn ètò láti fi ọba tí wọ́n bá mú orúkọ rẹ̀ lọ sọ́dọ̀ gómìnà tí gómìnà ti buwọ́lù yẹn ni yóò bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ó wá yẹ kó léwájú ìgbìmọ̀ afọbajẹ tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní olóyè àgbà Rasidi Adéwọ̀lú Ládọjà, tí í ṣe ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Bàbá yẹn wá pe ìpàdé àwọn afọbajẹ nílẹ̀ Ìbàdàn láti jókòó, láti panupọ̀, láti fohùn ṣọ̀kan bí wọ́n ó ṣe mú orúkọ kábíyèsí, orúkọ ẹni tí ó yẹ kó di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn Owólabí Ọlákùlẹ́hìn, láti mú lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpàdé yẹn kó wáyé ní ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí, ìyẹn ní ọjọ́ 24, ọjọ́ 26, má bínú, ọjọ́ 26 oṣù kẹta ọdún tá a wà yìí. Ṣùgbọ́n ó yanilẹ́nu wípé ìpàdé yẹn kò wáyé, kò wáyé látàrí pé ẹni tí ó yẹ kó di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gan pé kò wá, ìyẹn Owólabí Ọlákùlẹ́hìn, pé kò wá síbi ìpàdé yẹn, àti àwọn tí wọ́n wà nínú ìgbìmọ̀ afọbajẹ àtàwọn kọ̀ọ̀kan pé wọn ò wá. Ìdí nìyẹn tí ìpàdé yẹn kò lè fi ẹ̀ tí ò fi wáyé ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí. Ohun tó tún wá ń súyọ gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé àwa oníròyìn pèdèpèdè, agbóhùnsáfẹ́fẹ́ elétí lukára bí ajere ni wá. A máa ń gbọ́ lọ́tùn, a máa ń gbọ́ lósì. Ohun tá à ń gbọ́ tó dàbí awuyewuye lọ́dọ̀ àwọn èèyàn táwọn èèyàn ń jẹ lẹ́nu òun ni wípé bàbá tí ó fẹ́ di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó yẹ kó di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn olóyè àgbà Ọlákùlẹ́hìn, Owólabí Ọlákùlẹ́hìn, wípé bàbá ti dàgbà, wọ́n ti pé ẹni ọdún 99 tí í ṣe 89 years, wípé àwọn wa ń kọminú pé pẹ̀lú ọjọ́ orí bàbá yìí tó tún wá fẹ́ gun orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, báwo wá ni ìgbà wo ni wọ́n fẹ́ lò lórí ìtẹ́? Àwọn tó ń sọ yẹn, èrò wọn kúrú. Àwọn tí wọ́n ń sọ pé Owólabí, olóyè àgbà Owólabí Ọlákùlẹ́hìn, pé ọjọ́ orí wọn ti kọjá kí wọ́n gun orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ṣé wọ́n jọ́lọ̀ ni? Wọn kì í sọlọ́run, kì í sì ṣe ọwọ́ èèyàn, ẹ̀dá èèyàn, kì í ṣe ọwọ́ ẹ̀dá èèyàn ni ẹ̀mí oníkálukú wà. Ọwọ́ Ọlọ́run ọba tó dá mi, tó dá oníkálukú, òun ni ẹ̀mí wa wà lọ́wọ́ rẹ̀, ni ẹ̀mí oníkálukú wà lọ́wọ́ rẹ̀. Òun ló sì lè sọ gbèdéke ìgbà téèyàn ó lò ní ayé. Òun ló lè determine, òun ni àlámọ̀rí ayé ọmọ ènìyàn ló wà lọ́wọ́ rẹ̀, kò sí lọ́wọ́ ẹ̀dá kankan, kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Ẹni tá a lérò pé ó lè lo ọdún 15 lórí ìtẹ́, ó lè má lò ju oṣù kan lọ. Ẹni tá a lérò pé eléyìí ò lè lo ju ọdún kan lọ lórí ìtẹ́, ó lè lo 30 ọdún lórí ìtẹ́. Bẹ́ẹ̀ ni, torí pé ẹ̀mí ẹ̀dá èèyàn ọwọ́ Ọlọ́run ló wà. Èèyàn ò lè determine pé ìgbà báyìí ni lágbájá ó gbéṣẹ̀, ìgbà báyìí ni tàmẹ̀dù ó lọ, ìgbà báyìí ni lálá, rárá. Ọwọ́ Ọlọ́run nìkan ni ẹ̀mí ẹ̀dá èèyàn wà, kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Ìtàn ń rò ó ní pé, ohun táwọn yẹn ń rò ní wípé pẹ̀lú bí ọjọ́ orí bàbá ṣe ti pé ẹni ọdún 99, 89 years yẹn, wípé ó ṣeé ṣe kí ó rí bákan lórí ìtẹ́, yóò ti yé yín. Ṣùgbọ́n elérò kúkúrú, aláìlóye nínú iṣẹ́ Ọlọ́run, òun ni ló lè rorú nǹkan báyẹn, òun ló lè nírú èrò báyẹn, torí wípé kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ọlọ́run nìkan ló lè sọ pé tí ó ṣẹlẹ̀ lọ́la rèé. Ọlọ́run nìkan ló lè ní ẹ̀mí oníkálukú wà lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So àyẹn ò rí sí yẹn kò ṣeé lò Pé torí pé ọjọ́ orí bàbá ti dàgbà, pé ó ṣeé ṣe kán kò yẹ kán lò wọ́n, kò yẹ kán ṣe gbá, kò yẹ kán ṣàwo. Rárá, èrò yẹn ò tó, kìí ṣe èrò gidi. Bẹ́ẹ̀ ni, kìí ṣe èrò gidi, torí pé nǹkan yìí ti ní ètò, ó ti ètò ti wà ńlẹ̀, ètò ti wà ńlẹ̀, ètò ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kìí dẹ̀ ṣe àwọn ní ẹni àkọ́kọ́ tí yóò dàgbà tó bá yẹn kó tó gorí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kìí ṣàwọn làkọ́kọ́. Bí wo ló ṣe wá fẹ́ dì sìn tí a wà ní kò lè ṣeé ṣe, kò lè wáyé, kò lè rí bẹ́ẹ̀ rárá. Tí a bá fẹ́ da ètò rú, tá a fẹ́ da ètò rú, tí a sì fẹ́ da àṣà àti ìlànà àti ìṣe tí ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, tá a fẹ́ dànù, tá a sì fẹ́ da nǹkan rú, bó ṣe yẹ, ẹni tó bá kàn nínú ìlànà àti nínú ètò ló yẹ kó jẹ́. Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹni tó fẹ́ jẹ́ gan, ẹni tí ó yẹ kó bọ́ síbẹ̀, níwọ̀n ìgbà tóun náà bá ti sọ wípé rárá, póun ò ṣe, póun ò jẹ, lóde ẹja gbadé fáládé, bí àṣà bàbá Ọlátúnbọ̀sún Ọládàpọ̀, kí bàbá pẹ́, ẹja gbadé fáládé, ẹja gbadé fáládé, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ, bó ṣe tọ́. Bẹ́ẹ̀ ni. Lára ìbéèrè tí àwọn èèyàn wá ń bi wá ò ní pé kí ni reason tí, kí nìdí, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí olóyè àgbà, ẹni tí ó yẹ kó bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, olóyè àgbà Owólabí Ọlákùlẹ́hìn, kí ló dé tí kò fi wá, àti àwọn ìfọbajẹ kọ̀ọ̀kan, kí ló dé tí wọn ò fi wá síbi ìpàdé tí olóyè àgbà Rasidi Adéwọ̀lú Ládọjà, kí ló dé tí wọn ò fi wá? Gẹ́gẹ́ bí oníròyìn agbóhùnsáfẹ́fẹ́ tó dẹ̀ tó kójú òṣùwọ̀n, àwa ò tí ì gbọ́ nǹkan kan tí Owólabí Ọlákùlẹ́hìn àti àwọn ìgbìmọ̀ afọbajẹ kọ̀ọ̀kan tí wọn ò fi wá síbi ìpàdé tí ó yẹ kó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 26 oṣù kẹta ọdún yìí, torí pé a tí ì gbọ́ ìdí àtòǹtọ́fà lẹ́nu Ọlákùlẹ́hìn gan àti olóyè Rasidi Ládọjà. Ṣùgbọ́n ohun táwa ń sọ ò ní wípé bó bá ṣe yẹ kó rí òun ló yẹ kí wọ́n ṣe é. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe yẹ kó rí òun ló yẹ kí wọ́n ṣe é. Ọ̀nà tó bá yẹ kí wọ́n tọ̀ ń ló yẹ kí wọ́n gbà. Ohun tó bá yẹ kí wọ́n ṣe òun ló yẹ kí wọ́n múlò. Kí wọ́n má fi ẹ̀tẹ́lẹ̀ palàpalàpá. Ohun tó bá yẹ ni kí wọ́n ṣe. Kétò àti ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má bàa dàrú. Kétò àti ìlànà tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má bàa dàrú, kó má bàa gun. Bẹ́ẹ̀ ni. Tí a bá wá ti wá gbọ́ tuntun tàbí tá a bá ti rí, a bá ti gbọ́ ohun míì, a padà wá láti wá fi tó yín létí, láti wá jẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ sì mọ ohun tó bá ń lọ. Bẹ́ẹ̀ ni, láti mọ bó ṣe ń ṣe ń lọ, tó bá tún ṣẹlẹ̀, tó bá tún súyọ lórí yíyan ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.